Aláròye máa wí o.
Lẹ́yìn tí wọ́n yìnbọn pa awakọ̀, àwọn ajínigbé jí arìnrìn-àjò mẹ́ta gbé lọ nìbàdàn. Lẹ́yìn ọ̀sẹ̀ bíi 3 tí wọ́n jí pásítọ̀ àtàwọn bíi mélòó kan gbé tí wọ́n sì yìnbọn pa wọ́n, àwọn ajínigbé tún pitú ọwọ́ wọn nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe dá ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà lásìkò kan náà, tí wọ́n sì jí mẹ́ta nínú àwọn arìnrìn-àjò ọ̀hún gbé lẹ́yìn tí wọ́n yìnbọn fún gbogbo èrò ọkọ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà pátápátá. Níbì kan lábúlé Lóńgẹ́ nítòsí iléeṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa ọ̀gbìn kòkó, ìyẹn Cocoa Research Institute of Nigeria, CRIN, ní Ìdí Ayùnrẹ́ nìbàdàn níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2024 yìí. Ọkọ̀ mẹ́ta ni wọ́n ṣe kòǹgẹ́ ìṣẹ̀lẹ̀ aburú náà nígbà tí àwọn ẹrú oko déédéé jáde láti inú igbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn léraléra. Kì í ṣe pé wọ́n ń yìnbọn náà sókè o, àwọn arìnrìn-àjò ni wọ́n ń yìnbọn lù bẹ́ẹ̀. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Sienna kan tí kò ní nọ́mbà ló kọ́kọ́ ṣe kòǹgẹ́ àwọn ẹni ọ̀ràn wọ̀nyí láàrin ìṣẹ́jú àáyá, nígbà tí awakọ̀ Sienna yìí àtàwọn èrò inú ẹ̀ kò tí ì mọ ọ̀nà àbáyọ. Nígbà náà làwọn ọkọ̀ méjì kan, Toyota Corolla tí nọ́mbà rẹ̀ jẹ́ KSF 387YE Lagos àti Mazda kan tó ní nọ́mbà AKD 08JB Lagos kàn wọ́n kú lójijì. Kíá làwọn méjèèjì wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá pẹ̀lú bí wọ́n ṣe mórí légbó láti sá àsálà fún ẹ̀mí wọn. Ṣùgbọ́n níṣe làwọn ẹrú ikú ọ̀hún fìbọn sí wọ́n wọnú igbó. Ìbọn ọ̀hún ló sì gbẹ̀mí awakọ̀ Mazda náà lójú ẹsẹ̀. Abíọ́dún Emmanuel Ọmọ́tóyè ni wọ́n porúkọ ẹ̀. Èèyàn mẹ́rin, ọkùnrin méjì àti obìnrin méjì nìbọn bà nínú ọkọ̀ Sienna, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kí kinní ọ̀hún mọ́nà ẹ̀mí wọn. Àwọn èrò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú ọkọ̀ Toyota Corolla làwọn agbébọn yìí jí gbé. Bó tiẹ̀ jẹ́ pé awakọ̀ Sienna yìí farapa pẹ̀lú àwọn èrò inú ẹ̀, òun ló rọ́jú gbé àwọn èrò rẹ̀ lọ sílé ìwòsàn aládàáni kan níbi tí wọ́n ti ń gbàtọ́jú nígboro Ìbàdàn. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, bí ẹ̀rù ṣe ń ba àwọn arìnrìn-àjò tí wọ́n kó sọ́wọ́ àwọn ajínigbé yìí lẹ̀rù ń ba àwọn ará Balóńgẹ́, abúlé tó wà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, nítorí gbogbo bí àwọn ẹrú ikú ọ̀hún ṣe ń yìnbọn làwọn pàápàá ń gbọ́ ketekete. Àwọn ará abúlé yìí ni wọ́n padà tẹ àwọn agbófinró láago tí àwọn ọlọ́pàá fi lọ síbẹ̀. DPO tẹ̀sán Ìdí Ayùnrẹ́ ló kó àwọn ọlọ́pàá sòdí lọ sínú igbó náà. Àwọn wọ̀nyí pẹ̀lú àwọn ikọ̀ elétò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Operation Burst ni wọ́n gbé òkú awakọ̀ Mazda náà jáde nínú mọ́tò tí wọ́n yìnbọn pa sí. Níbi tí àwọn agbófinró ti ń káàkiri inú igbó bóyá wọ́n lè rí àwọn arìnrìn-àjò tó kó sọ́wọ́ ajínigbé náà ni wọ́n ti rí ọkọ̀ Toyota Corolla tí ìṣí kan nínú àwọn arìnrìn-àjò ọ̀hún wọ̀. Níṣe ni gbogbo inú ọkọ̀ náà lu fótófótó fún ọta ìbọn. Àwọn ọlọ́pàá ti gbé ọkọ̀ ọ̀hún lọ ságọ̀ọ́ wọn fún ààbò tó péye. Gbẹ̀ngà, Ṣẹ́gun àti Emmanuel ni wọ́n pe orúkọ àwọn èèyàn tí àwọn ajínigbé náà jí gbé. Àwọn ọ̀dájú èèyàn ọ̀hún ti kàn sáwọn mọ̀lẹ́bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jí gbé o. Mílíọ̀nù 35 náírà, ₦35 million, ni wọ́n sì ń béèrè gẹ́gẹ́ bí owó ìdáǹdè. Àmọ́ ṣá o, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí SP Adéwálé Òṣìfẹ̀sọ tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí rẹ̀ múlẹ̀ fún wa. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.